Ojúmọ́ ire o, mo kí gbogbo ojú tó rí mi, mo dẹ̀ kí gbogbo etí tó gbọ́ message tí a rán mi láti give lọ́sàn-án yìí. I prefer speaking in Yoruba because the mission and the messages for now has a lot to do with Yoruba people. Ọ̀rọ̀ mi máa fẹ́ wá ní Yorùbá language lọ́sàn-án yìí torí pé iṣẹ́ ìránṣẹ́ tí a rán mi láti jẹ́ for now, ìran Yorùbá ló pọ̀ jù tí a rán mi sí. Tẹ́ bá wo topic tí mo lò yẹn, ó ní "Bible, Quran and Orishas don't talk. It is the people who carry out their messages and assignments." Ṣe rí, mo ti sọ tipẹ́ fáwọn tó létí inú tó gbọ́, ọ̀nà méjì ni wọ́n máa fi ja ogun ní Nàìjíríà. Ọ̀nà kínní òun ní òṣèlú, politics, èyí jẹ́ èyí ò jẹ́, àwa la win, ẹ̀yin kọ́ lẹ win. Ọ̀nà kejì òun ni religion, ẹ̀sìn, àwa la dáa jù, ẹ̀yin ò dáa tó wa. Now, mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, awuyewuye lọ́tùn lósì yìí. Ọmọ Yorùbá á láti careful. Kò sẹ́ni tó lè kidnap ẹ láì ṣe pé wọ́n gba consent ẹ, láì ṣe pé o permit wọn. You either permit them willingly or unwillingly. Why do I say that? Wọn ò lè jí ẹ gbé láì ṣe pé kí ni o túra lẹ̀. Gbogbo nǹkan tó yẹ ká fi guide ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni wọ́n ti ní pé ká kọ̀ sílẹ̀. Lọ́pọ̀lọpọ̀ wa dẹ̀ ti kọ̀ sílẹ̀. So either you know it or not, willingly, o ti fẹ́ra ẹ sílẹ̀ nìyẹn. Number two, tó wá pàdé wá ń bì kan, pàdé wá ń bì kan, pàdé wá ń bì kan, kò sẹ́ni tó kọjá àdánwò. Ọlọ́mọdé kó sàdánwò. Tó o bá lọ síbẹ̀, wọn ò lè gbé ẹ. Tó o bá dẹ̀ máa lọ, tó o bá lọ pẹ̀lú security conscious, tó lọ pẹ̀lú àwọn tó matter gẹ́gẹ́ bí guide, Ọlọ́run ló ń guide èèyàn, ṣùgbọ́n èèyàn máa ṣọ́ra ẹ̀, wọn ò lè gbé ẹ. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwa là ń fún ara wa ní ogun, a kàn ń parọ́ mọ́ oṣó àtàjẹ́ ni. Ègbé lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run pé kí wọ́n fi ègbé kó fi gbé jáde. Ibi tó yé wọn mọ́ ni wọ́n sọ̀rọ̀ gbà yẹn o. Ibi tó yé wọn mọ́ òun ni wọ́n sọ̀rọ̀ dé yẹn. Àwọn tó ń sọ yìí pé kí wọ́n lọ fi egbé kọ́ lọ fi gbé Tani Ọlọ́run, ṣe ni èmi náà fẹ́ bi wọ́n pé àwọn tó lọ gbé Tani Ọlọ́run, ṣé egbé làwọn lò? Ṣèbí ẹlẹ́sìn làwọn náà? Ṣèbí ẹlẹ́sìn làwọn náà? Ṣé egbé làwọn lò láti fi command ẹ? Ẹ mọ ìjọ́ tó ti fi wá tí wọn ò rí ni? Ṣé mọ ìjọ́ tí wọ́n ti fi wá Tani Ọlọ́run tí wọn ò rí? Now, ṣèbí tactics ni wọ́n lò, ọgbọ́n ènìyàn ni wọ́n lò. Ohun tí mo fẹ́ mú jáde níbẹ̀ yẹn ni pé ẹni tó bá ń lo orúkọ Ọlọ́run nítòótọ́ kò ní fi ipá ṣe ohunkóhun. Tó bá jẹ́ pé lóòótọ́ àtòdodo ló ń lo orúkọ Ọlọ́run, ò ní force ara ẹ̀ lé àwọn nǹkan, wàá jẹ́ káwọn Ọlọ́run yẹn kó jà, ìwà máa pè wọ́n ni. They know the right time to fight. Àwọn tó ń sọ pé egbé yẹ kó gbé Tani Ọlọ́run kò ń bẹ̀, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn pé ṣé egbé ló gbé débẹ̀? Àwọn tó gbé síbẹ̀, ṣé egbé làwọn lò?
Táwọn náà kàn jọ ṣe báwọn náà láwọn lágbára, àwọn lọ́lọ́run. Ṣé egbé làwọn fi gbé? Àwọn náà ṣe lo egbé látijọ́ yìí. Wọn ò lè lo egbé because wọ́n mọ̀ wípé àwọn jíìnù yẹn, wọn kì í déédéé ṣiṣẹ́, wọn kì í rò bí èèyàn ṣe ń rò, wọn ò dẹ̀ kì í rìn ní ìlànà tí àwọn èèyàn máa ń rìn. Ìmọ̀ràn tí mo kàn ní fún àwọn àáfàá Ìlọrin bọ́rọ̀ ṣe rí ò ní pé ẹ má jẹ́ kí kinní yìí, ẹ má jẹ́ kí ó dá ogun sílẹ̀, torí mo mọ̀ pé next meeting tó ń bọ̀ yìí, ó máa lágbára díẹ̀. Next meeting tó ń bọ̀ yẹn, mo mọ̀ wípé ó máa lágbára díẹ̀. Ẹ rí i pé lẹ́ni àwọn oníṣẹ̀ṣe díẹ̀ yọjú síbẹ̀ yẹn láti lọ kí Tani Olohun lẹ́yìn. Ẹ rí i pé last time àwọn oníṣẹ̀ṣe ò pọ̀, so once táwọn oníṣẹ̀ṣe ò pọ̀, àwọn àfáà yẹn, wọ́n rí i pé àwọn wà ní upper hand. Inú wọn dùn, wọn ò bínú, wọn ò pariwo, wọn ò react. Bọ̀ lẹ́yìn ìgbà tó rí pé àwọn oníṣẹ̀ṣe díẹ̀ yọjú, àwọn náà create àwọn nǹkan kan láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn wà nílé, àwọn agbára dẹ̀ wà lọ́wọ́ àwọn. Wọ́n ṣò pé agbára wà pẹ̀lú àwọn. Nígbà tẹ́ ti sọ pé káwọn oníṣẹ̀ṣe tó ń bọ̀ kó má mú nǹkan ọ̀jà dání, kó má mú nǹkan ogun dání, tí wọn ò mú nǹkan ọ̀jà wá, tí wọn ò mú nǹkan ogun wá, kò yẹ ká tó rẹ́ni tó máa raise the voice ẹ̀, torí a ò expect kíjà ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn ẹlẹ́sìn àlàáfíà ló pè pàdé, àwọn ẹlẹ́sìn àlàáfíà ló dẹ̀ pè sí pàdé. But ó yà wá lẹ́nu pé ẹ rí fídíò yẹn, ẹnìkan ṣe fídíò kan, mo rí táwọn kan pariwo ní, "Ẹ máa wo bó ṣe ń ṣe báyìí, ẹ máa wo bó ṣe ń ṣe báyìí," tó rán rí pé àwọn oníṣẹ̀ṣe díẹ̀ wà ń bẹ̀. And next time, lọ́ọ̀yà ní káwọn oníṣẹ̀ṣe pọ̀ jù bẹ́ẹ̀ lọ because wọ́n fáwọn ní confidence. Táwọn àfáà bá rí i pé àwọn oníṣẹ̀ṣe ń pọ̀ sí lórí matter yìí, àwọn náà máa fẹ́ change ọwọ́ o. And ogun ogun tá a ní kí Yorùbá gbáradì kógun má jà wọ́n yìí, ibì kan ló fẹ́ gbà wọlé o. A dẹ̀ ti júwe fún yín pé ẹ̀sìn àti òṣèlú ló máa fẹ́ lò. Then mo fẹ́ kẹ́ kíyèsára, ẹ̀yin tẹ́ pera yín lè yan ta lọ́lọ́run, àbẹ́yìn tẹ́ sọ pé oníṣẹ̀ṣe ní, ẹ má máa tẹ̀lé crowd, ẹ má máa tẹ̀lé crowd. Ẹ ní ìkẹ́ máa tẹ̀lé crowd. Gbogbo awuyewuye ẹ Sowore ti débẹ̀, ẹ bàbá Fálànà ti débẹ̀. Ok, ṣé ẹ rí bàbá Fálànà ń bẹ̀ lẹ́ni, àbẹ̀rí Sowore ń bẹ̀ lẹ́ni? Torí ta bá ń sòótọ́ ọ̀rọ̀, àwọn èèyàn kan wà, ó dàbẹ̀ ni pé brain wọn ọ̀tọ̀ níbi tó gbà. Irọ́ ló máa ń like, irọ́ ló dẹ̀ máa ń fẹ́ náwó sí. Bóyá wọ́n mọ̀ọ́mọ̀ create àwọn kinní yẹn láti fi rówó ni o, bóyá wọ́n mọ̀ọ́mọ̀ create kinní yẹn láti fi dálẹ̀ Yorùbá rú ni o, bóyá wọ́n rán wọn níṣẹ́ láti jẹ́ nílẹ̀ Yorùbá tàbí ní Nàìjíríà ni, kò yé mi. Wọ́n máa rí ọ̀nà báyìí, wọ́n mọ̀ pé ibi tọ́nà wà rèé, wọ́n á dẹ̀ dorí kọgbó, wọ́n á dẹ̀ máa darí àwọn èèyàn pé kó gba inú igbó yẹn. Òun ló pọ̀ jù láàrin àwọn tó pera wọn ní agitator tàbí presenter fún Yorùbá. Ẹni wọ́n gbéyàn pẹ̀lú ingenuine warrant àbí kílẹ̀ pé ẹni quack court ló ní kó lọ gbéyàn láti Ìlọrin wá sí Ìlọrin. Ẹ̀yin èèyàn, ẹ̀ dá inú ẹlòmíì ti bu kòrónù sá, ọpọlọ ẹlòmíì ti dúdú láàrin àwa àtàjọ ọmọ Yorùbá. Ó ṣẹ̀ wá ń yé mi ni nǹkan tí ò tó nǹkan lẹ fi da Yorùbá nation rú.
Òun náà lẹ́tún sì ń ṣe nílẹ̀ Yorùbá. Ọlọ́run wà ní fún yín ṣe. Èwo ni fake warrant, fake warrant, fake warrant, fake warrant tí wọ́n fi gbé? Ok, ẹ wo bẹ̀yẹn lénìí. Ṣé bẹ́ẹ̀ náà lẹ́nà lórí wọn ṣe kú sí, tí wọ́n gbọ́ pé fake warrant wà níbì kan, tí wọ́n dẹ̀ ní wọ ibẹ̀ láti lọ ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe? À ń gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yín sìn, nígbà tá à ń sọ, ẹni ká má sọ̀rọ̀ mọ́. And a ti dákẹ́ fún yín, ẹ ṣàdẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ̀dẹ̀ tí ríbi tẹ́ bá dé. Kò bá dákẹ́, tètè ro orí kó tó pẹ́ jù. Language yẹn pé fake warrant yẹn, wọ́n lóun ń sìn òun làwọn ará court, wọ́n ní wọ́n ti ráyè bail léni, pé wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ bail pọ́ ló di Friday bí nǹkan kan àbí next week. Ẹni tó ń jìyà ńkọ́? Mo rí fídíò yẹn tí obìnrin kan ń sunkún pé wọ́n ní kò lè dìde dúró sọ̀rọ̀ o. Ìyẹn ni mo rò pé yẹ káwọn ọmọ Yorùbá lọ máa sáré ẹ̀ báyìí pé ẹ lọ bẹ àwọn people yìí. No champions forever. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló ní ilé ayé. Ẹni bá jùyàn lọ, ó lè jùyàn nù, á dẹ̀ júnù síbi tó bá fẹ́. The funniest thing ni pé ibi tó gbé ọ̀gbẹ́ni yìí lọ, ìlú tó wà yẹn, ìlú Islam tó ń bájà ni. Ó sun ìwé mímọ́ wọn. So ẹ ti mọ̀ wípé wọn ò ní fojú rere wò. Ẹ tó wá ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àìbìkítà torí ẹ fẹ́ monetize page, ẹ fẹ́ rí follower, ẹ fẹ́ rí views. Ilé tá a bá fi tọ́mọ èrè ló máa wò. Bó ṣe wùlé òun kẹ́ rí follower, kẹ́ rí views tó, kẹ́ rí love like tó, kẹ́ rí super sticker tó, ẹ máa padà kábàámọ̀ nítorí ó lè ní ó lè ọ̀nà tẹ́ gbà ẹ lo ẹ play lórí intelligence àwọn èèyàn ni. Kì í ṣe pé bóyá Ọlọ́run bless yín, ọgbọ́n ara lẹ lò. Ẹ yàtọ̀ sáwọn tó ń sọ pé kọ́ lọ fi gbígbìyàn jáde àtàwọn tó lọ fi force, tó lọ fi ja ìjà fọlọ́run, ẹ yàtọ̀. Àwọn pípé mọ̀ pé àwọn ti dá 50 days lé ọ̀gbẹ́ni lórí láti fìyà jẹ díẹ̀. The only thing tí mi rò pé yẹ kẹ́ ẹ ṣe ni pé báwo lẹ ṣe lè gbé ìgbésẹ̀ tó tọ́ láti má jẹ́ kó tó yẹn. Kì í ṣe kẹ́ tún máa challenge DPO, kẹ́ máa challenge commissioner of police, kẹ́ máa challenge ìgbà, kẹ́ máa challenge àwo. Ẹni tí life ẹ̀ wà at danger ńkọ́? Ẹ dẹ̀ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ṣe o, ẹ ò ṣe ni. Number one, tó bá lọ́tì wá fẹ́ fílẹ̀ sí àwọn yẹn, máa rò pé ṣé àwọn tí wàá jẹ̀bi báyìí láti fi ọ̀gbẹ́ni ilẹ̀ táwọn tí ló máa jìyà fún 50 days. Ìtìjú yẹn lásán ara ẹ̀ ni wọn ò ní fẹ́ kójú tí àwọn. But tá a bá gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé, wọ́n lè overlook ìtìjú yẹn. Inú ògbà láyé ògbà. But ṣé ìgbésẹ̀ tó yẹ ká gbé lélẹ̀ ẹ́? Àwọn tí ò yẹ kẹ́ parọ́ mọ́, àwọn tí ò yẹ kẹ́ involve lẹ́tún involve wọn. Lórí pé kí ni ẹ Quran lágbára, Bíbélì lágbára, ìṣẹ̀ṣe lágbára, ṣé yẹn la fẹ́ jẹ? Ìyẹn ló kan ilẹ̀ Yorùbá kù. Mi ò ní lè pariwo sọ̀rọ̀ torí pé ó náà ìgbésẹ̀ kan tá à ń gbé lọ́wọ́. Mi ní lè pariwo sọ̀rọ̀. Ọ̀rọ̀ díẹ̀ tí mo kàn ṣe fẹ́ sọ for now ni bóyá tí n bá kó nu yàrá àdúrà tí mo wà yìí, bóyá màá sọ much, torí ọ̀rọ̀ ti dójú sísọ báyìí. Àsìkò tí àwọn àjọ àgbáyé tí wọ́n fẹ́ kógun jalè Yorùbá, àsìkò tí wọ́n ń retí ló ti dé yìí. Ọ̀nà tí wọ́n fẹ́ gbà òun ni politics and religion. Ẹ má jà gbà wọ́n láàyè. Gbogbo ọmọ Yorùbá, bẹ́ ṣe ń retí òmìnira yín, ẹ ṣiṣẹ́ lórí security. Kàkà kọ́ ṣiṣẹ́ lórí security, ọ̀tọ̀ nìkan tó ń lé.
Kàkà kí Yorùbá ṣiṣẹ́ lórí security, ọ̀tọ̀ ní ogun ẹ̀yàmẹ̀yà mẹ̀yàmẹ̀yà kò jẹ́ kó gbádùn. Area religion àti politics, that's why mo like Àgbẹ̀kọ̀yà fún kinní kan, wọn ò ṣe kankan. Tó bá ní Christian ní ẹ ó káàbọ̀, tó bá ní Muslim ní ẹ ó káàbọ̀, tó bá lóníṣẹ̀ṣe ní ẹ ó káàbọ̀ ní Àgbẹ̀kọ̀yà. Olóṣèlú ní ẹ ó káàbọ̀, oníṣẹ́ olóṣèlú ó káàbọ̀. Ẹ ò lè mú wọn síbi kan. That's why ìgbà tó fẹ́ lọ pa wọn forces tó máa represent wọn ní odò Iyemọja lè fi rí Àgbẹ̀kọ̀yà ńbẹ̀, òun lè fi rí Àgbẹ̀kọ̀yà ńbẹ̀. Ṣùgbọ́n tó bá dójú ṣíṣú, èmi mọ̀ pé fùrálà ọmọ Yorùbá, pàápàá jùlọ wọ́n tó bá wọn pé lóòótọ́ lóòótọ́ ló ń sọ̀rọ̀, kì í ṣe àwọn tó wà lẹ́yìn odi o tó ń fọ́ tátátá lórí social media, àwọn ẹṣin inú ìwé tó ń mọ̀ọ́mọ̀ pa sí nǹkan tó wà nílẹ̀. Ìwọ tó mọ̀ pé ó wà nílé, ọ̀rọ̀ yìí kàn ẹ́, òun náà dẹ̀ wà ní struggle Yorùbá yìí. Má believe pé o léèyàn kankan tó fẹ́ help ẹ o. Most of these people tẹ́ ń wò pé èèyàn ńlá kìnìkan kìnìkan yìí, they are out to cash out, they are out to make name, they are out to make noise. Mo fẹ́ ká mọ̀ pé gbogbo ẹ̀dá tó bá ti ń gbìyànjú láti dúró fòtítọ́, láti já ogun ẹ̀mí, gbogbo wọn ló máa ń rí ìdojúkọ. Wọn dẹ̀ kí n fẹ́ kẹ́mi wọn gùn, ṣùgbọ́n ẹ̀mí tí wọ́n máa gùn, àwọn ọ̀tá wa lẹ̀mí wọn ò ní gùn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí Gbẹ́ngà Adébóyè. Where is Gbẹ́ngà Adébóyè today? Ọmọ ọdún mélòó ni kó tó padà? Brother wa ń kọ́ Kọ́lá Ọláwuyì, ọmọ ọdún mélòó ni wọ́n kọ́ tó padà? Tọ́bọ̀ Ọ̀pálẹ̀yẹ ń kọ́, ṣé bàbá darúgbó? A dúpẹ́ fún ayé wọn, ṣùgbọ́n kò ń wá bọ́ ṣe lọ. Ṣẹ́dẹ́ni tó bá ti ń sọ òtítọ́, wọ́n tó bá ti dúró fún truth and justice, ó máa jìyà gan o. Lẹ́yìn ṣe máa ń pẹ̀lú mi, òun kọ́ máa ń ṣàn, ìyẹn kọ́ la fẹ́ jẹ mọ́ ní billions ní lákàtúntì, ìyẹn kọ́ la fẹ́ jẹ, òun gapá kiri sí, ìyẹn kọ́ la fẹ́ jẹ o. Tógun bá dé láàrin ìṣẹ́jú 2, gbogbo ẹ̀ máa tán. Gbogbo nǹkan tí bàbá Gbẹ́ngà Adébóyè ní, gbogbo nǹkan tí bàbá Kọ́lá Ọláwuyì, gbogbo nǹkan tí bàbá Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ní, òun dà lé ní. Ọ̀rọ̀ lágbára, kò ń ṣe nǹkan tí gbogbo ọ̀rọ̀ kọ́ la lè máa sọ lórí afẹ́fẹ́. Ó yẹ ká ní kí ẹ wo the way táwọn Islam tọ́pọ̀lọpọ̀ ń kọlù lé ní, ẹ wo the way tí wọ́n fi wà organize. Ẹ ń wò wọ́n bí ẹni pọ̀ mọ́ nǹkan tó ń ṣe, ṣùgbọ́n wọ́n fi ń yé yín pé àwọn gbọ́n jù yín lọ lọ́pọ̀lọpọ̀ ọ̀nà. Ìṣẹ̀ṣe ta ló jẹ́ number one? Ìṣẹ̀ṣe ta ló wà lókè? Àdájẹ́ ti pa gbogbo àwọn bàbá yẹn, bàbá yẹn, àdájẹ́ àdánìkànjọpọ́n ti pa wọ́n kú. Ìwọ̀nba díẹ̀ làwọn tó fẹ́ kí ìṣẹ̀ṣe spread, ìwọ̀nba díẹ̀ làwọn tó fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kó wà liberated pẹ̀lú ìṣẹ̀ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ti tara wọn bí ẹrú fáwọn òyìnbó, even in this our dispensation. So ìwọ tó bá ti ń sọ̀rọ̀, tó bá ti ń kọlu many things, tó bá ti ń sòótọ́, tó bá ti ń la òótọ́ mọ́lẹ̀, máa retí ogun. Tó bá ló fẹ́ ṣẹgbẹ́ ọmọ Yorùbá, ìtẹ̀síwájú ọmọ Yorùbá, ẹgbẹ́ ńlá ló fẹ́ ṣe torí pé o fẹ́ gba ìran kan jáde ni. You must be prepared for challenge. Group tó ṣe tí ò prepare fún challenge jẹ́ pé wọ́n kàn ń dáwó kiri, wọ́n ń dáwó kiri, wọ́n ń dáwó kiri. Ó ti mọ̀ pé ó lè ní wọ́n. Wọ́n ní nǹkan kan ṣe pẹ̀lú future. Tó bá ní nǹkan ṣe pẹ̀lú future, ó láwọn kan tá a máa rí. Ẹ wá ní káwọn kan máa lọ máa fèsì sójà, máa fèsì army máa. Is that the way to do things? No structure, no planning. Ẹ máa ti àwọn akíkanjú sí wàhálà. Ẹ wálẹ̀ rí yanjú. Èmi nu agbẹnu sókè ìbàjá mi ló pa. Àwọn táwọn tá a gbọ́dọ̀ dárúkọ, tó bá tásìkò àdárúkọ yín, kò sí ní tẹ́ fẹ́ ṣe. Ẹ wo bàbá Orímọládé, ọdún mélòó ni wọ́n lò? Ẹ wo bàbá Babalọ́lá, bàbá Babalọ́lá ò pé 70 bí iṣẹ́ agbára wọn ṣe tó yẹn. Even Ànábì Muhammad sallallahu alaihi wasallam, bó ṣe strong tó, ṣọ́ darúgbó ni. Ṣèbọ̀ lé bàbá yìí títí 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 títí. Wàhálà wọn pẹ̀lú nǹkan tó fòrú ẹ̀mí bàbá yẹn. Ìwọ tó bá ti wá pẹ̀lú new idea, new dispensation, new vision for your generation, you have to be very careful. Gbogbo ẹni tó ń rẹ́rìn tó ń pè Hosanna, gbogbo wọn kọ́ o.
Ọdún mélòó ni Babalọlá lò? Ọdún mélòó ni Bàbá Orímọládé lò? Bàbá Ọ̀ṣọ́fà yẹn tiẹ̀, bàbá gbọ́n làwọn ṣe pẹ́ láyé. Wòlíì ni bàbá, ṣùgbọ́n ṣá, ọgbọ́n ni wọ́n fi ṣe ministry wọn láàrin Muslim, láàrin olórìṣà, láàrin àwọn oníṣẹ̀ṣe, láàrin àwọn ìka àgbáyé. Ọgbọ́n ni bàbá yẹn lò láàrin wọn. But at the end, bàbá náà padà jẹ́jà ó pẹ̀lú nǹkan tó jẹ́ kó lọ. Bàbá yẹn ò bá ṣì wà láyé because Ọlọ́run fún ní wisdom. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n ni bàbá yẹn. Nǹkan méjì mẹ́ta táwa mọ̀ tá a lè ṣe láti mú kílẹ̀ Yorùbá tẹ̀síwájú, gbogbo ẹni tó mọ̀ wọn ò jẹ́ kó dùn, wọn ò support wọn, wọn ò fún wọn ní sticker, wọn ò fún wọn lówó. Tí lọ́wọ́ bó ṣe máa bà wọ́n jẹ́, ṣe ló ń ṣàdúrà burúkú, àṣàsí oríṣiríṣi, àránsí oríṣiríṣi ló ń ṣe sí wọn. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ayéré ló ń rẹ́yìn olóko. Ọ̀tá fẹ́ ọ̀tá kọ̀, àwọn la máa rẹ́yìn ọ̀tá. Torí ìran àjẹ́ kìí jèpo ọ̀bọ̀, ìran àjẹ́ kìí fi èpo ọ̀bọ̀ sáré, ìran ẹlẹ́yẹ kìí yọ̀dàn ìdí wọn sẹ́nu kọ́ jẹ́ o. Ìran àfàyàfà kan kìí já dárípọ̀n, ìran àfàyàfà kan kìí jọ̀gà, ìran àfàyàfà kan kìí jọ̀pọ̀lọ́. Gbogbo ẹ̀dá tó bá lókun bí tá a fẹ́ gbégbà, ogun Ọlọ́run á dìde sí wọn, á fojú wọn yílẹ̀. For now, I don't want to say much, but mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan wípé Kùránù kìí jà, Bíbélì kìí jà, òrìṣà kìí jà. Àwọn èèyàn tí wọ́n dúró tì í, àwọn ló máa ń jà, àwọn ló máa ń carry out assignment, àwọn ló máa wọnú ẹ̀mí. Báyìí lolúwa wí, òòṣà mi sọ pé, ìmọ̀lẹ̀ mi sọ pé, báyìí lànà bí sọ, èèyàn ni. So oníkálukú ò ní jẹ́ kí religion tiẹ̀ kó wọlẹ̀. Tó bá rí pé ó fẹ́ wọlé, wọn á fagbára gbé. Òun ló ń ṣẹlẹ̀ yìí o. So èèyàn ní kẹ́ ẹ bẹ̀. Àní ìṣẹ̀ṣe tẹ̀ ń bú, tẹ̀ ń bú, tẹ̀ ń bú yìí, ìwé mímọ́ mélòó? Mo gbàgbọ́ nínú àwọn ìwé mímọ́ méjèèjì, ṣùgbọ́n mélòó nínú ìwé mímọ́ lẹ máa tìbọná tí ò ní jó? Ájó àti Báíbù àti Kùránì ájó. Ẹ má jẹ́ àtọ́ra wá jẹ́. Nǹkan tó dá wàhálà lẹ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn ewé kan wà, tẹ́ bá jù wọ́n sínú náà, wọ́n ní jó. Àṣẹ Ọlọ́run ni. Tẹ́ bá fẹ́ máa practicalize ẹ̀, èmi ò ní bá yín jó Kùránì, mi ní bá yín jó Bíbélì, ọlẹ́dàá mi ò ní jẹ́ ríru ẹ̀. Ṣùgbọ́n wọ́n lè lọ try ẹ̀ fúnra rẹ̀. But what I will do is, màá mú àwọn ewé kan jáde, màá kó wọn sínú páálí, màá dáná sí i, tàbí kí n kó wọn sínú ke, màá dáná sí i, á dẹ̀ sí nǹkan jiná láláì rí omi. Àṣẹ Ọlọ́run wà fún alẹ́ Yorùbá, ṣùgbọ́n ìwà ọ̀dàlẹ̀, tèmi lọ̀gá, tèmi ní kárí, á fi gbogbo nǹkan lẹ̀ Yorùbá lẹ̀, àwa sọ̀rọ̀ àwa dẹrú àjèjì. Ọlọ́run á kó wa yọ. We shall be back again.